IPMAN ní ó ṣeé ṣe kí epo bẹntiró lọ sókè láìpẹ́. Ẹgbẹ́ àwọn alágbàtà epo rọ̀bì IPMAN sọ pé ó ṣeé ṣe kí iye tí wọ́n ń ta lítà epo lọ sí òkè kọjá 600 náírà. IPMAN sọ pé èyí lè wáyé nítorí kò sí àrídájú bóyá àwọn oníṣòwò epo yóò rí owó dọ́là láti fi ra epo ní ilẹ̀ òkèèrè. Àwọn onímọ̀ sọ pé ní kété tí àwọn alágbàtà epo bá fi bẹ̀rẹ̀ sí ní kó epo wọlé fúnra wọn láìpẹ́, iye tí wọ́n ń ta lítà epo yóò wọ́n sí jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Olórí ẹgbẹ́ IPMAN ní àríwá Nàìjíríà, Bashir Danmallam, tó fi ìdí ìròyìn yìí múlẹ̀ fún àwọn akọ̀ròyìn BBC Hausa sọ pé ìjọba gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ tó yẹ láti dènà èyí. Danmallam sọ pé tí owó dọ́là bá wà nílẹ̀ ní ọ̀pọ̀ yanturu nìkan ló lè dènà kí owó lítà epo bẹntiró má lọ sí òkè sí i. Àjọ elépo rọ̀bì Nàìjíríà NNPC sọ pé ìdá 30 péré ni òun yóò máa pèsè nínú epo tí orílẹ̀-èdè Nàìjíríà nílò, tí àwọn alágbàtà epo yóò sì máa pèsè èyí tó kù. Ọdúnladé Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.